Mọ́gàjí dà?
Mágàjí Tápà.
Ẹ wá jókòó báyìí.
Bàbá àgbà táyé
Kí àwọn bàbá Mọ́gàjí wọ́n dákun, mo tọrọ yọ̀ǹda lọ́dọ̀ yín.
Ẹ̀yin bàbá wa Mágàjí àtàyè ti tọrọ yọ̀ǹda kẹ́ yọ̀ǹda Mágàjí Tápà káwá jòkó yàn yín.
Bóyá a lè wá rí Mọ́gàjí kan jọ wá jókòó tì inú Wọ́n máa jẹ́ bẹ̀sùn fún bàbá Mọ́gàjí.
Tí wọ́n máa jẹ́ bẹ́símá.
Bàbá wa tó wà gbádà yìí. Ee bàbá ẹ̀yin gan ee ṣé Mọ́gàjí wọ́n bá ní? Bàbá Mọ́gàjí gbágbá. Ọ̀ya àfáà yìí bá ń dákọ̀ gbogbo àwọn Mọ́gàjí kí wọ́n kí wọ́n lẹ́ẹ̀kan náà.
Àyàkùnmọ́lá.
Bàbá wa Mágàjí Bọ́lọ̀ndó.
Bàbá Mágàjí bọ́lọ̀ dúró.
Bàbá wa Mágàjí Alágbọ̀n Kúlẹ̀ndé.
Bàbá wa Mágàjí Alágbọ̀n Kúlẹ̀dé.
Bàbá wa Mágàjí Dáńkébì.
Bàbá Mágàjí Dáńkébì.
Bàbá wa Mágàjí Ayétòrò.
Bàbá Mágàjí Ayétòrò.
Bàbá wa Mágàjí Sábó.
Ẹ̀mí gígùn amarakumullahu jami'a.
Ọlọ́run bá bọ̀yìn lẹ́mìí gígùn kẹ́ ń lé lórí ipò náà.
Wa saddada khutakum, gbogbo gbèsè yín Ọlọ́run ó jẹ́ ó ṣe déédéé tọ́lọ́run.
Gbogbo ìgbésẹ̀ yín pátá Ọlọ́run jọ ṣe déédéé tiẹ̀.
Ẹ bá ń ṣe séwù mẹ́ta fún wa lẹ́ẹ̀kan náà.
Ṣéèkù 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 wallahu yasimuka minan nas la takhafu darakan wala takhsha wala hawla wala quwwata illa billahi al-aliyyil azim.
Láti ọ̀dọ̀ bàbá wa àgbà ní Yakuba.
Adamallahu ayatahu.
Àlùfáà wa àgbà ni wọ́n.
Al-mudir.
Al-mudir. Ọlọ́run wọlé bàbá wa Sheikh Yahya Murtada.
Rahimahullah.
Wọlé bàbá Sheikh Adam.
Rahimahullah.
Ọlọ́run mọ́sá jẹ́ kí a rí yín pẹ́.
Àmín.
Jẹ́ pẹ́ láàyè náà.
Àmín.
Bàbá wa ìmáàmù àgbà ní Kúlẹ̀ndé, ẹni Ọlọ́run ni wọ́n, Ọlọ́run jẹ́ a rí yín pẹ́.
Àmín.
Gbogbo àwọn tó kù ẹ dákun bá ń dákọ̀ wọn.
Gbogbo àwọn àgbàlagbà tí wọ́n wà níkàlẹ̀ àtàyèsè ń kí yín lápapọ̀.
Máa gbórúkọ wọn.
Bàbá wa ìmáàmù àgbà lókè àndínì àtàyèsè ń kí yín níkàlẹ̀.
Ìmáàmù wa lókè àdínì.
Akramakumullah.
Bàbá wa Sẹ́ríkì Mọ́làmí.
Bàbá Aláàjì wa Mọ́fọ́lúwaṣọ́.
Bàbá wa Aláàjì wa Mọ́fọ́lúwaṣọ́.
Khalifa lókè àdínì.
Al-Khalifa lókè àdínì àtàyèsè ń kí yín.
Alhaji wa Ahmed.
Aláàjì wa Ahmed.
Bàbá wa Imam Hasbunallah.
Bàbá wa Imam Hasbunallah àti gbogbo àwọn àgbàlagbà.
Bàbá Imam láti Èkó.
Bàbá wa Imam láti Èkó.
Al-Arabi làwọn Lárúbáwá ni wọ́n. Ọlọ́run jẹ́ àrí yín pẹ́.
Àtàyèsè kí níkàlẹ̀.
Gbogbo ẹ̀yin àlùfáà mi ní ìjòkó, mo kí gbogbo yín.
Gbogbo ẹ̀yin àlùfáà tẹ wà níjòkó lábàlálálá gbogbo yín lápapọ̀ àtàyèsè kí yín.
Mo kí ẹ̀yin ìyá wa náà.
Gbogbo ẹ̀yin alápapọ̀ kíkí dọ́dọ̀ sí yín náà.
Ìyá wa àgbà tí ó bí bàbá wa Mágàjí.
Adamallahu ayataha.
Ojú mi ò tètè lọ sọ́dọ̀ wọn, ìbá ti lè kí wọn.
Ọlọ́jà ara àwọn ìyá wa pẹ́.
Ń bọ̀ wá kí wọn tí ń bá parí ètò yìí. Ọlọ́run jẹ́ kí ìyá náà ná ọjà àdùnnú kalẹ̀.
Àmín ya Allah.
Èrè dáadáa àti dúró ti ọkọ àti jupájú sẹ́lẹ̀ fún ọkọ.
Masha Allah.
Òun lọ́lọ́run ní ẹ máa jẹ yìí. Obìnrin bá ṣe dáadáa fọ́kọ rẹ̀ yọ jẹ́, ó ṣe ń tí ọ̀dà yọ jẹ́. Èyí tó fà á tí Ọlọ́run fi máa ṣe àwọn obìnrin kù lẹ́yìn ọkọ, torí nǹkan méjì náà ni. Ọba yẹn pa burú lọ́ba ṣe kó lè bá kẹsàn-án rẹ̀ nígbẹ̀yìn ayé, ọba sì jẹ́ dáadáa yóò lè fi ojú rẹ̀ rí dáadáa ni yóò sì jẹ́ dáadáa lẹ́yìn ṣe lẹ́ jẹ́ lónìí yìí. Ọlọ́run ní jẹ́ fi nira jẹun ọmọ.
Àmín ya Allah.
Ẹ nira ti síwájú ọmọ.
Àmín.
Ẹ ṣe ámílẹ̀ kan náà fún wa.
Àmín ya Allah.
Àwọn olórí
Lọ́dọ̀ bàbá Mágàjí.
láàfin bàbá Mágàjí.
Ọlọ́run járe yín pẹ́.
Ọlọ́run mọ́sàbá wa ṣàánú yín.
Àmín ya Allah.
Kó dá ọjà àdùnnú fẹ́yìn náà lára ọmọ.
Àmín.
Ọlá Muhammad Rasulullah.
Sallallahu alaihi wasallam.
Mo kí gbogbo wọn, mo wá kí bàbá wa Mágàjí. Ẹ bá ń ṣe séwù fún wa, ẹ tún ṣe bẹ́ẹ̀ lẹ́ẹ̀kan sí i. Ẹ tún wí bẹ́ẹ̀ lẹ́ẹ̀kan sí i. Wallahu ya'simuka minan nas.
La takhafu darakan wala takhsha wala hawla wala quwwata illa billahi al-aliyyil azim.
Èyí tí à ń ṣe lónìí yìí, oore tọ́lọ̀ ń ṣe fún yín pọ̀ tí kìí sòní tí kìí sànà, tẹ́ ẹ ti ń bá àánú Ọlọ́run náà bọ̀ wá. Ó ti wá débi tẹ́nìkan ò lè ka iye àdàdì oore tọ́lọ̀ ń ti ṣe fún bàbá Mágàjí.
Ìtọ́lúwa mi ṣe fún bàbá àgbà Mágàjí ó pọ̀ lóore débi pé èèyàn lè ká yóò kálẹ̀ nínú oore tọ́lọ̀ ti ṣe fún wọn.
Kọ́lọ́n mọ́sàájì kí oore náà kalẹ̀.
Àmín ya Allah.
Ọ̀ bẹ́ẹ̀ yẹn bá rí àárọ̀ tí ń dunnú tí ọmọ bá yóò ṣe rí, àdúrà ló yẹ kó máa ṣe, torí wípé alẹ́ lágbà, alẹ́ lójú.
Ọba tó ní kí àárọ̀ dáa, ọ̀sán dáa, alẹ́ ọlọ́mọsàdì ó dáa.
Àmín.
Ọlá Muhammad Rasulullah.
Sallallahu alaihi wasallam.
Mo kí afa mi ní Yakuba Musa ọmọ àlùfáà wa, ọlọ́mọsàbá wa sàlékún dáadáa.
Àmín.
Àti gbogbo ẹ̀yin tẹ́ ẹjọ́ ń ṣètò náà, mo kí yín púpọ̀. Asalaamu alaykum wa rahmatulahi wa barakatuh.
Wa aleykum salaam wa rahmatulahi wa
Mo kí ọmọ ìyá mi, ẹni mi, àlùfáà wa Sheikh Kéwúgbèmí.
Adama Allahu ayatahu.
Tí mo bá tí wọ́n ń sọ̀rọ̀ lọ́wọ́, wọ́n sì tọrọ yọ̀ǹda pé àwọn ń sin máa lọ lé ọkọ lónìí.
Bẹ́ẹ̀ni.
Ọ̀rọ̀ tí mo sì bá lẹ́nu wa, ó jẹ́ ọ̀rọ̀ tí ó wúlò fún tí à ń ṣe yìí àti ibi tó kù tá ń lọ. Gbogbo tí wọ́n sọ ní náà ó ti tó ní wáàsí, kọ́dà báwo wí nǹkan kan mọ́, èyí tí wọ́n sọ òun náà ti tó ní wáàsí.
Allah.
Àwọn á máa ṣe tàlík. Tàlík kò túmọ̀ pé èèyàn ń tún tí ẹni tó kọ́ sọ̀rọ̀, èèyàn ń tún tí èèyàn ń tún ṣe rárá. Tàlík kọ́. Ìdágbé tàlík ni wípé kọ́ sọ pé á etí bàbá wa wí yìí bó ti rí gan-an ni wọ́n wí wọn, iná ni wọ́n ń pè ní tàlík.
Hayyakumullah.
Èyí ń lèmi ó ṣe ní àmọ́ tàlíkù tèmi, mo fẹ́ béèrè yọ̀ǹda lọ́dọ̀ bàbá Magají, gbangba yọ̀ǹda lọ́dọ̀ bàbá Magají pé àtàwọn Magají tí ń bẹ ń kalẹ̀ wípé tí wọ́n yọ̀ǹda fún mi kí n sọ̀rọ̀.
Bàbá Magají Tápà àti gbogbo àwọn bàbá Magají Magají Magají.
Bàbá ti láwọn yọ̀ǹda kí n sọ̀rọ̀.
Yín pé ṣe yọ̀ǹda báwọn káwọn sọ̀rọ̀. Àwọn bàbá Magají láwọn yọ̀ǹda fún yín bàbá.
Ẹlẹ́ẹ̀kejì tí mo fẹ́ sọ yìí ń tọ́lọ̀ ń rán mi pé ń sọ ni, ṣé ẹ ní bínú pé Ọlọ́run rán mi ń sẹ́ mọ́ jẹ́?
Iṣẹ́ Ọlọ́run ni àwọn àlùfáà wọn fẹ́ jẹ́ yìí. Ṣé ẹ̀ wá ní bínú pé wọ́n ṣe jíṣẹ́ Ọlọ́run? Ṣé kò ní kan yín lára ṣe ní bínú ẹ̀?
Tọ́.
Àwọn bàbá Magají ní Atáyéṣe ọ̀rọ̀ Ọlọ́run làwọn fẹ́ gbọ́, àwọn ò ní bínú.
Bàbá Magají yìí ẹni mi ni.
Hayyakumullah.
Ní gbogbo ọjọ́ kí wọ́n tó jẹ Magají, àlejò má jòkó ní Jákèmẹ́lì.
Masha Allah.
Àti ìyá wa àgbà àti àwọn ìyàwó. Àmọ́ ńjọ́ tí wọ́n ti jẹ Magají, wọ́n wá ń bẹ pẹ̀lú wa ní ẹ̀mí, àmọ́ wọn ò sí pẹ̀lú wa lára. Àmọ́ kò sígbà kan tí Magají fi mí lẹ̀. Nínú àìfi mí lẹ̀ náà ni bí nǹkan kan bá dé lóore, bàbá Magají kò ní wí pé jẹ́ ń pè lérí fóònù, wọ́n sì dọ́dọ̀ mi. Tó ń gbọ́ wá rí báni, wọ́n sì tún wá ní wá sí wá sí. Wọ́n máa di pé ẹ̀wọ̀n la ní kí Jákèmẹ́lì ó wí, èwo ní ń wí. Ó ti yé báwọn. Fadhakir fa inna dhikra tanfa'ul mu'minin. Mo fẹ́ rán yín létí, mo fẹ́ rán gbogbo àwa tí à ń bẹ́ yàn yín létí, mo sì fẹ́ rán gbogbo ẹni tí ń bẹ́ ń pọ̀ ọ́lá tí ń rò pé òní bọ́, àwọn kan bọ́ lánàá ló fi dọ́dọ̀ tí yín.
Allah.
Kẹ́ ẹ lè bá a mọ̀ wípé gbogbo ń tá a gbé lọ́wọ́ yìí ó padà bọ́ lọ́wọ́ wa. Òun ló jẹ́ ń fẹ́ ṣe wá sí. Àyà ni mo fẹ́ fi bẹ̀rẹ̀. A'udhu billahi minash shaitani rajim. Bismillahir Rahmanir rahim.
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم.
Zuyyina linnasi.
حب الشهوات من النساء والبنين والقناطير المقنطرة من الذهب والفضة والخيل المسومة والأنعام والأرث ذلك متاع الحياة الدنيا والله عنده حسن المآب.
Zuyyina linnasi.
زين للناس حب الشهوات.
Challenge ni Ọlọ́run challenge ọmọ èèyàn. Ntí ẹ̀yin èèyàn máa ń nífẹ̀ẹ́ jù láyé, èyí tó jọ yín lójú, èyí tẹ̀ ń torí ẹ̀ wá pé ẹ fẹ́ jẹ kù láyé, èyí tẹ̀ ń torí ẹ̀ wá pé mo fẹ́ jẹ gọ́fúnà láyé, kọ́dà tá imam, kí ló fà á tí a fi máa du ipò imam? Èyí ṣe táwọn èèyàn du ipò muazin dàdá ni. Ó yẹ kẹ́ ẹ máa pé nǹkan kan ní bẹ́ẹ̀ ń bi imam àwọn, bí ó bá sówó ń bẹ yìí ó sì wà mẹ́.
زين للناس حب الشهوات.
Èsè tí kò wá ń du mágàjí, tí mágàjí kan bá kú, èèyàn bíi mẹ́fà ní ó jáde àbí èèyàn bíi mẹ́jọ, eléyà lè mi fẹ́ jẹ, tọ̀hún náà lè mi fẹ́ jẹ. Èsè tá ń dù tá a máa du ẹni tí wọ́n máa ránṣẹ́ láàrin ilé, wọ́n máa pè ránṣẹ́ kí tá a du ẹ àní du dọ̀ngárì. Wọn dọ̀ngárì kan wọ́n dù torí wípé ń bẹ lábẹ́ àṣẹ ọlá ni òun náà máa sọlá.
Tó wúwo ni.
Àní ká du ẹni tí wọ́n máa mẹsẹ̀njà tí wọ́n máa ránṣẹ́ kí agbolé. Ó ti yé báwọn aṣojú tí wọ́n máa ránṣẹ́ kí àní dùn yín o, wọ́n máa tira wọn pé ẹ̀yin alágbájá òun lákìtìyàn. Wọ́n jẹ́ PRO ẹ̀ràn ọlákìtìyàn á wà ju ká jẹ́ ìlérí kí nǹkan kan máa bẹ lábẹ́ wa. Ntí Ọlọ́run fi ń jọ́ Ọlọ́run lẹ́ ń dùn mọ́ Ọlọ́run lọ́wọ́ òun. Èmi bọ̀ farabalẹ̀ àfà. Wọ́n lọ́ba ń wí ńgbà wọn bá ti sọ̀rọ̀ báwọn lọ, ó sì bá ń wí kí n lè kó lè tó yí àwọn èèyàn.
Gbogbo àwọn èèyàn tá wà láyé pátá, kálukú wa ipò ńláńláńláńlá láti jẹ ọ̀gá là máa ń dù. Kò sẹ́ni tó wù láti du ọmọ lẹ́yìn pé ẹjẹ́ mi ju kẹ́ máa rán mi sẹ́. Nọ́mbà 1 lábẹ́ máa ń jẹ́, kò sẹ́ni tó fẹ́ jẹ́ nọ́mbà 2.
Ó wá dáa bẹ́ẹ̀.
Ọwọ́ dá bẹ́ẹ̀.
Ọlọ́run náà ló fẹ́ kí àwọn ọlá kan máa bẹ lórí ilẹ̀, káwọn tí ń bẹ láyé ó lè máa mà pé ọba kan ń bẹ lókè tí ń sọlá. Ìtumọ̀ ẹ̀ nù ni. Ẹlẹ́ẹ̀kejì, bí ọba só lórí inú ilé, ilé ó dàrú. Bí ọba só lórí ládùúgbò, àdúgbò ó dàrú. Bí ọba sọba nílùú, ìlú ó dàrú. Ó dáa bẹ́ẹ̀ kẹ́nìkan jẹ́ olórí tí ó máa kọ̀ǹtró nǹkan. Ok, Ọlọ́run wá challenge ọmọ èèyàn wípé èyí tẹ̀ ń torí ẹ ṣe wàhálà láyé, wípé ẹ fẹ́ wà nípò kan, ẹ fẹ́ jẹ olórí kan, èyí tẹ̀ ń torí ẹ ṣe wàhálà rè. Ó bu ṣàwá.
Zuyina linnasi hubbu shahawati.
Ìnífẹ̀ẹ́ yòròyòrò ayé, ọ̀pọ̀lọpọ̀ ẹni ó jẹ olórí láyé, ìtọ́lọ̀ ní ó torí ẹ̀ jẹ olórí, ọ̀ òṣìṣẹ́ rẹ̀. Mọ́ abẹ́rẹ́ mágàjí létí ń tẹ́ torí ẹ̀ jẹ mágàjí.
Zuyina linnasi hubbu shahawati.
Ó bu ṣàwátì ìtí ń dààmú ẹ̀yin èèyàn, òun ni pé kẹ́ ẹ máa ṣe yọ̀kẹ̀, kẹ́ ẹ máa ṣe fùkẹ̀. Wọ́n máa wí pé ha, lágbájá ó ti dáa fún ẹnu gbàtọ́ wá dérí ipò yìí, òpó nǹkan rẹ̀ tó wá dáa sí i. Àkọ́kọ́ ń tẹ́ kọ́kọ́ nífẹ̀ẹ́ láyé, òun ni mí nìṣà ẹ nífẹ̀ẹ́ kẹ́ fẹ́ obìnrin tó dáa.
Walibani.
Kún rí ìyàwó rẹ̀, kún ní ìyàwó ta ni ìyàwó bá mágàjì ni, ìyàwó ta ni ìyàwó tí màmú tẹ̀sẹ̀ fẹ́ nu, ìyàwó ta ni ìyàwó tí a máa nù báyìí ló ní ìyàwó yìí, ìyàwó rẹ̀ ló jókòó, ẹ fẹ́ràn bẹ́ẹ̀.
Walibani.
Ẹlẹ́ẹ̀kejì, ẹ fẹ́ràn kí ẹ tọ́jú àwọn ọmọ yín kó ju ọmọ ọlọ́mọ lọ, kọ́lọ́mọ tánu, kọ́lọ́mọ gọ́fúnà nù, ọmọ tánu, ọmọ chairman nù ni, ọmọ tánu, ọmọ mínísítà nù ni, ọmọ tánu, ọmọ ọba ni, ọba bàbá rẹ̀, ọmọ tánu, kọ́dà bàbá rẹ̀, kọ́dà mágàjì bàbá rẹ̀.
Walibani. Walibani.
Gbogbo yín lẹ fẹ́ kọ́mọ yín rí bẹ́ẹ̀, ẹ fẹ́ kọ́mọ yín ó ju àwọn ọmọ tálíkà lọ.
Wàlìkọ̀nàtìrì límùkọ́ntọ́rà mínà dhàbí wàlfíḍọ̀.
Wal-qanatiri al-muqantara, ẹ fẹ́ kó owó ńláńlá ńláńlá jọ, kó wọ́n pé talẹ́ni tó ní investment yìí kò ní a lágbájá ni ẹnugbà tó dé ipò chairman ló ní nǹkan báyìí, ẹnugbà tó di mágàjí gbóntọ́lọ̀ ń ṣe fún rèé, ẹnugbà tó di ọba òun ló ní gbogbo dúkìá yìí, ẹnugbà tó di gọ́fúnà gbogbo ntọ́lọ̀ ń ṣe fún rèé. Ẹ̀rí ó sẹ̀ tọkọ ni, ẹ̀rí kọ́mpìnì tọkọ ni, ẹ̀rí nǹkan kan báyìí tọkọ. Ọlọ́run ní ìmọ̀ gbogbo èèyàn ní ìmọ̀ rí bẹ́ẹ̀, kò sí ẹ̀dá tí kì í rò bẹ́ẹ̀ pé bóun bá ti dépò yìí nítorí wọn kọ́kọ́ ṣe rèé.
Ó dà bẹ́ẹ̀ tá a bá ń wá ipò ká jẹ́ nọ́mbà 1.
Ó dà bẹ́ẹ̀.
Ṣùgbọ́n tó fi dájú ká wá ní ká jẹ́ nọ́mbà 1 torí Ọlọ́run. Ṣùgbọ́n gbogbo àwọn ẹ̀dá pátá ní tá a fi wá nọ́mbà 1 kábàlẹ́ mi mo fẹ́ ìyàwó tó fáìn. Èmi mo ní ìyàwó méjì, mo ní mẹ́ta. Èmi mo ní ọmọ tábí yẹn rà pé ọmọ lágbájáre, ọmọ lágbájáre, èmi mo ní kọ́lé báyìí, èmi mo ní kọ́pì báyìí nítorí tá a fi wá kinu rẹ̀.
Àwọn ọmọ mi rèé. A ní go, a máa lé góòdì kí.
A máa lé góòdì A lé fàdákà kí.
A máa lé fàdákà kí. Bàbá kọ́lé ńláńlá.
Bàbá kọ́lé ńláńlá.
Taara akọ́lé ńláńlá, a tún wá wá al-khayli al-musawwama. A wà mọ́tò tó yáàyè tó dáa. Mina al-khayli al-musawwama.
Wal-fidda.
Wal-khayli al-musawwama.
Wal-khayli al-musawwama.
A wà ní mọ́tò, a wà mọ́tò tó yanjú.
Wọ́n ní ah, mọ́tò tó fìtì chairman náà rè, mọ́tò tó fìtì kápẹ́ yìí ni máa mú àgbà, ah, mọ́tò tó fìtì máa mú rè, mọ́tò tó fìtì gọ́fúnà rè, mọ́tò tó fìtì mágàjì rè. Kó wá náà ní wá kóun ní ọkọ rè, kó sì bí ọmọ rè, kó sì fẹ́ obìnrin rè, gbogbo tí wọ́n máa fi pé àfòun náà.
والأنعام والأرض.
Wàlá ànàámi yóò ní kọ́mpìnì, alóhun ló tún ní kọ́mpìnì yìí, wàlá hàrsì, kọ́dà ó tún kọ́ hòtẹ́ẹ̀lì kan, hòtẹ́ẹ̀lì náà òṣù hòtẹ́ẹ̀lì tó tún lọ yìí. Gbogbo ntí kó wá ń wá kinu bí wọ́n ti ń wárú ẹ̀ lèmi náà ń wárú ẹ̀.
ذلك
Àmọ́ Ọlọ́run wá ní wòdálì kàmàtà àyà ti dùn ní.
متاع الحياة الدنيا.
Àtọ́mà àtìyàwó àtọ́lá àtilé àti mọ́tò àti kọ́mpìnì àti hòtẹ́ẹ̀lì àti gbogbo ntẹ́ ẹ bá kójọ ni màtá ulẹ̀ àyà ti dùn ní.
متاع الحياة الدنيا.
Ẹnu sẹ́mi ayé nìkan náà ni kọ̀dọ̀hùn kọ̀dọ̀hùn o.
Gbogbo táwọn wá kìíní àtọmọ àti ilé àti kọ́pìnì àti ẹni kọ́pìnì tí ń pawó wálé.
Ó wálé. Ẹ sì fi àwọn ìyàwó tó dáa tó tó fojú rí.
Ẹ sì fi àwọn ìyàwó tí wọ́n dáa tó ṣe pé ràn.
Ẹ sì ní àwọn ọmọ ẹ̀yin lẹ́mọ yìí tẹ̀ ń san lówó iléèwé wa, gbogbo wọn lẹ ní gbogbo eléyìí oore ni, àmọ́ kìí ṣe ríire.
Gbogbo tẹ́ni yìí pátá oore ní àmọ́ kìí soríire wà sínú.
Mo ti béèrè lọ́wọ́ yín kí n tó ṣe wáàsí.
Ẹ̀yin lẹ́sìn yọ̀ǹda fún wa pé ká máa ṣe èso.
Oore ni o, kìí ṣe oríire o. Èyí tọ́lọ́hún tẹ́rí ti ń jẹ́ oríire, wallahu indahu husnul mahab.
Oore pọ̀pẹ̀
مآب.
Ọ̀dọ̀ Ọlọ́run lóríire wà. Ọ̀nà wo lẹ fẹ́ gbà tẹ́ ẹ fi fẹ́ rí oríire? Òun ni pé nu gbogbo ń tẹ́ ẹ ní, ẹ fi ṣàánú àwọn tó kù tí wọn ò ní, ìgbà wọn lẹ́ẹ̀tọ́ ṣe ríire.
قل أنبئكم بخير من ذلكم.
Farabalẹ̀, ẹnu èyí tẹ́ ẹ ṣe yìí, bí tẹ́ ẹ ṣe dé yìí, ẹ ti lọ Mákà, ẹ ti ní mọ́tò tí ìṣẹ̀yọ̀ kan, ẹ ti kọ́lé tí ìṣẹ̀yọ̀ kan, ẹ ti àwọn ìyàwó ti lọ Mákà, ìyá ti lọ Mákà, gbogbo wọn ti lọ Mákà.
ní ìṣọyọ̀ kan.
Ó ku àwọn míì tẹ́ ń bẹ ní kíá yín, táànù bá ti bọ́ sọ́dọ̀ wọn látọ̀dọ̀ yín, níjọ́ tẹ́ ẹ bá ti rí oore ṣe fẹ́nìkan, tẹ́nìkan bá tara yín là, níjọ́ òun lẹ soríire. Eléyìí oore lòun kì í soríire. Oríire ni kí àwọn tí ń bẹ lábẹ́ yín kọ̀ọ̀kan kí oore yín wọ́n bọ́ sọ́dọ̀ wọn. Níjọ́ tó bá ti bọ́ sọ́dọ̀ rẹ̀ tó ní á mágàjí ẹ̀rí mágàjí lọ́sọ̀ mí di bí mo ti dà yìí, níjọ́ òun lẹ tó soríire.
Gbogbo oore tẹ́ ń ṣe fúnra yín àti mọ́tò àti ilé àti Mẹ́kà, kódà yìí tẹ́ ń ṣe fáwọn ìyàwó yín oore ní kìí soríire. Ó dijọ́ tí ẹnìkan lára yín àmọ́ náà tó jẹ́ ọmọlẹ́yìn yín ni àbáwọn tó jẹ́ òṣìṣẹ́ yín ni abẹ́nìkan ọwọ́ tara yín sí oore ẹ̀sìn oore ńlá kan fún ẹsẹ̀ sóríire nu.
Bẹ́ẹ̀ ni ń sọ fún gbogbo ẹ̀yin àgbàlagbà, ẹ̀yin bá mágàjí tẹ́ ẹ jòkó.
Gbogbo ẹ̀yin mọ́gàjí wa bẹ́ẹ̀ látàrí ṣe ń ṣe wá sí bẹ́yìn náà bẹ́ẹ̀.
Ilẹ̀ tí ẹ jòkó lé lérí tẹ́ ń jẹ mágàjí lé lérí, ilẹ̀ Ọlọ́run ni.
Ilé Ọlọ́run lẹ́ ń jẹ mọ́gàjí lé lórí.
Nígbà Ọlọ́run sọ̀rọ̀ sàká, Ọlọ́run á sọ pé wàlẹ̀ ámìlínà àléyìí, àwọn tí a gbé sàká ta ní kí wọ́n máa pín kí, tí wọ́n jòkó tí wọ́n ń ṣiṣẹ́ à ń pín sàká kí, ayọ̀ sàká fáwọn náà. Èyí òun ló kéwú fún wípé ẹni wọ́n bá jẹ mágàjí lérí ilẹ̀ kan, òun náà gbọ́dọ̀ tara lẹ̀ ń soríire, àmọ́ kò gbọ́dọ̀ má jẹ́ kẹ́lòmíì ó soríire lára rẹ̀ kó lè bá jẹ́ oríire fún lọ́dọ̀ Ọlọ́run.
Allahu Akbar.
Ọ̀dà abáyé bọ́lọ̀ ti ṣe yìí
Báwọn tí ń bẹ lásọ yín tí ò tí ì dá fún wa.
nítorí kò fún yín nù.
Nítòkù tẹ́mọ̀ lẹ́nu yóò tó.
Àṣírí ẹ̀ òun ni òjò kọ bàbá Sàràkí ó parí.
Àṣírí rẹ̀
Ló ń tá a ṣe fún ń bẹ fún lọ́dọ̀ Ọlọ́run jannatun oríire wánu.
جنات تجري
Àbáwá jannatun oríire ni pé wọ́n bá ti kú láyé kò ní mú nǹkan kan kú mbẹ́, àmọ́ tó bá dọ̀hún á wẹ́lkọ̀mù àti ilé ńláńlá ọdún ẹ wá fẹ́ ṣàdúrà kọ́lọ́hún ṣeun. Ẹ àwa dé yà yìí, àárí àwọn tí wọ́n mu ọtí yà, kò sẹ́ni tí ó gbẹnu sí yà yìí.
kò sí tébù ọtí bí yìí.
Ẹ wá pé gbogbo àwọn bàbá Mágàjí, ẹ pa àwọn àfa kí wọ́n wá bá yín dúpẹ́, èyí ń oríire ni.
Alhamdulillah.
Ẹlòmíì ọkọ̀ ńláńlá, wọ́n wá pa àwọn èèyàn, wọ́n wá mutí lọ, wọ́n á tú ọtí sí ẹni tó kọ́lé ńlá torí pọ́ sóríire ẹ àti mọ́tò. Gbogbo ń tọ́já sí wípé níjọ́ tí tíyẹn ń fẹ́ bá ti tẹ̀yàn lọ́wọ́, níjọ́ òun ló yẹ kíyàn máa sun ẹkún, torí pé kọ̀ọ̀mọ́ tí ó gbẹ̀yẹ̀.
Allah. Allah.
Bó o ṣe máa kórè ọ̀dọ́wọ́ rẹ̀ òun náà ló ní mọ́jọ́ taburú òde ló fi gbọ́dọ̀ ṣe pẹ̀lẹ́pẹ̀lẹ́ pẹ̀lú olé.
Subhanallah.
Àwọn èèyàn ń fi ilé ńláńlá ọ̀npẹ́rẹ́sì èèyàn ní orí social media.
Mọ́tò ńláńlá wọn wá gbé mọ́tò kalẹ̀, ọba tó dọ̀sẹ̀ tó ń bọ̀ wọn tó ní ó ti tún dé, ó ti tún sẹ́ o, bàbá tún já mọ́tò kan o. Bẹ́ẹ̀ ni wọ́n máa gbé ilé ńláńlá. Òun mo fi sọ wá sí njó ní ìwé pé àwọn tí ń bọ́ gbé ilé rẹ̀ ńjọ́ tó kọ́lé, àtàwọn tí ń bọ́ gbé mọ́tò rẹ̀ tán kọ́ngrátì rẹ̀ ńjọ́ tó ra mọ́tò. Èyí tó yẹ kó jọjú lójú ni pé ńjọ́ tó bá kú àwọn náà wọ́n kọ sí RIP rẹ̀.
Àwọn làkọ́kọ́ ni tó kọ pósìtì rẹ̀ wọ́n àkọ RIP.
Pẹ̀lú Pẹ̀lú kíni? Pẹ̀lú best picture rẹ̀ tó dájú.
Èyí tó dájú nu fọ́tò rẹ̀ tó yà wọ́n àkọ síbẹ̀ rest in peace.
Òun náà àwọn tí ọba ti rest in peace, wọ́n wà ní tí ọba yìí tó sóore kan ni wọ́n bá rí RIP wọn yóò ní lọ sílé.
Ìjọ ní ìlọ́ra mọ́tò ló sílé.
Sábà pé kò yẹ kí wọ́n post RIP? Àyè bẹ́ẹ̀ kọ́, wọ́n tán àwọn tí ń bọ́ post oríire, ṣé wọ́n tó yẹ kó bọ́ post RIP rẹ̀?
RIP.
Wọ́n tó bọ́ post yẹn náà ni. Èyí ò ní ẹ máa rántí o, ipa àwọn tí ń bẹ ń bẹ lánàá, àwọn ń bẹ nínú kòtò nísìn. Àwa tí wọ́n fi ń bẹ lónìí là ń lò lónìí lọ́wọ́. Àwa ní jù bẹ̀ lọ, àwọn àmì tó ń bọ̀ wá lò ọ̀la.
للذين اتقوا عند ربهم
Àwọn tó bá bẹ̀rù Ọlọ́run, àlìjánnà máa bẹ fún wa, wọ́n máa bẹ́ńbẹ̀ lọ gbére.
خالدين فيها وأزواج مطهرة
Ẹ̀wọ̀n nǹkan wá àdìwájú mọ̀tọ́hárà, ìyàwó tó fi ilẹ̀ láyé, àtún wá fi ìyàwó mi tó da ìpàdé ẹ̀ lọ́hùn, á fi ilé tó da pàdé ẹ̀ lọ́hùn, á fẹ̀sìn tó da pàdé ẹ̀ lọ́hùn. Irú wọn làwọn tí ó gun ẹṣin lọ sálìjánnà.
وأزواج مطهرة ورضوان من الله
Ẹ̀hẹ́n, wà làwọn fi yá wàrìdùwánù nǹkan èyí tó wá ju gbogbo eyín lọ, wàrìdùwánù minallahi akíbá àbí.
من الله من الله.
Ẹ bó fi àkìbárù sí lẹ́yìn náà bí kánbẹ́ tó ti sọ wàrìdùwánù minallahi àkìbárù, bó gbé wá bẹ̀ wọn náà kọ̀ sábúrú ń bẹ̀ wọ́n á ké àyà bẹ́ẹ̀. Wàrìdùwánù minallah, èyí tó ju gbogbo èyí wọn lọ ni kọ́lọ́ wọn sọ pé mágàjí ó ní mo yọ́nú sí ọ. Gbólóhùn tọ́lọ̀ ń bá sọ pé mo yọ́nú sí ọ, káì káì, kò ní wo kùdìẹ̀kùdìẹ̀ yẹn mọ́, àlìjánnà sírètì ni ọ̀parí nù ni.
Ìyọ́nú Ọlọ́run òun là gba oore tọ́lọ́mọba ní Mágàjí mo yọ́nú sí ọ, ṣùgbọ́n náà tẹ́ gbà tọ́lọ́run fi yọ́nú sí yín òun ní gbogbo tẹ̀sẹ̀ yìí ẹ gbìyànjú àwọn tí ń bẹ lẹ́yìn yín káwọn náà lè ṣerú ẹ̀.
Ntọ́lẹ̀ fi rí bẹ́ẹ̀ nù ni.
Nítorí fi rí bẹ́ẹ̀ nù.
Ayé Alukurani ń lọ sọ̀rọ̀ súnwájú rí àfà mi.
الذين يقولون ربنا
Èyí tó yẹ kẹ́ ẹ máa sọ ni wípé Rabbana, Ọlọ́run o.
إننا آمنا.
Èmi mágàjì gbogbo tápà bí tápà àmàlà, èmi gbà pé wọ́n Ọlọ́run ló ṣe gbogbo ohun tó ṣe yìí fún mi.
آمنا.
Èyí tí ń bá wá rí lò níbẹ̀ tọ́jọ́ tiẹ̀ gbà lọ́wọ́ mi. Èyí tó bá kù díẹ̀ ká tó tí ó ti jọ tiẹ̀ fagifiri lànà àdùnnú bàná.
فاغفر لنا ذنوبنا
Ọlọ́run mọ́sá yá fi mi ibi tó bá yẹ kí nǹkan mi ó dé tí ò tí ì débẹ̀ tó fi bínú sí mi, mọ́sá yá fi mi, ẹ máa sọ bẹ́ẹ̀ o.
وقنا عذاب النار.
Àdáàbà wàhálà mi nù yàrá torí kò da kéèyàn ó lo ọlá láyé kọ́ wá jóná lálùkìyàmà kí wọ́n láǹfààní ọlá tó lò láyé.
الصابرين والصادقين
Àwọn tí wọ́n lè ṣe sùúrù láti dúró pẹ̀lú àwọn Ọlọ́run.
والصادقين
Àwọn tí wọ́n lè sòdodo, tí wọ́n lè lo òdodo níjọ́ tí wọ́n bá dérí ipò náà. Àwọn tí wọ́n kọ̀nú Ọlọ́run ní kọ̀rọ̀ àti gbangba.
والقانتين والمنفقين
Àwọn nǹkan wà ló ń fi kì í ẹni wọ́n bá lè nánú tọ́ a fún lọ́lá, ó lè nánú ọ̀rọ̀, kódà yẹn a máa ná ọ̀rọ̀, wọ́n bá kó ẹjọ́ wá bá Mágàjí, ẹni wọ́n bá rí kọ́ jẹ̀bi kọ́ dẹ̀bi fún, ẹni wọ́n bá rí kọ́ jàre kọ́ gbàre fún, kọ́ má gbé àrè fẹ́lẹ́bi, kọ́ má gbẹ́bí bá láre torí owó.
والمنفقين
Wọ́n gbọ́dọ̀ síbẹ̀. Bẹ́ẹ̀ yẹn bá lò dáadáa tó o sì lè give out, àbí ẹ̀kọ́ ni, tó o lè give out, o lè fún yàn, o lè ná.
والمنفقين.
Mágàjí a máa ná.
إن شاء الله.
Wàláhì ẹni tí máa ná ni. Kódà ń bi tí Mágàjí yìí tó wáàsí tí ń ṣe fún Mágàjí kì í ti pé bọ́yá Mágàjí láàkì síbẹ̀ o, ètò ń ra létí ni torí farabalẹ̀, wàláhì kọ̀ láàkì síbẹ̀.
والمنفقين
Àmọ́ kọ́ máa jẹ́ ìrántí lóye mọ́ ẹlòmíràn ni ah ó sì wàá na Mágàjí nkò bókó ń na Mágàjí nkò bókó ìran Mágàjí létí kọ́ mà pé ń táwọn ń ṣe ni ntọ́lọ̀ ń fẹ́ nu tóró ṣe ṣe kí Mágàjí ọmọ rí àyàtọ̀ bá kì í ti ń ṣe yóò tún wá ṣe fẹ́ lómi tí èsè bẹ́ẹ̀.
Ká sì máa ṣe lọ bẹ́ẹ̀.
Mágàjí bọ́ ọ bá pè é ọjọ́ kan mọ̀ pé Mágàjí ìyá kan wá sí Jákèmálì kò ní ti ìyá àwọn òbí ma, ó ti wá wà ní age of 95 years. Ọwọ́ rẹ̀ ìyá àwọn owó tó wọn fi tọ́jú rẹ̀ owó tó pọ̀ ni, èmi wá fowó díẹ̀ lẹ̀ Wọ́n á ronú pé ta ni mo lè pè tí ó dànù ya. Nígbà Ọlọ́run ìsàwálẹ́ni tí máa ń lo ní Facebook tí ọmọ lè tọrọ bára. Ọlọ́run ò sì ní sí wa bẹ́ẹ̀.
Àmín.
Wọ́n á ní ẹ jẹ́ ń pe Mágàjì, wọ́n á pe Mágàjì báyìí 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 yá ni a kọ́lá Mágàjì ò béèrè pé ara bo ẹ bá sẹ́dá káàtì nọ́mbà, ó sì tẹ owó tọ́ lálàáfíà síbẹ̀.
Ọ̀rọ̀ wọn ò jù bá nìyẹn lọ.
Ọ̀rọ̀ Mágàjì ẹ bá sẹ́dí ní ẹ bẹ́ lọ́rẹ̀ wọn ni ẹ sẹ́dí àkáàtì nọ́mbà. Àwa fún ìyá òun bẹ láyé ó ti gbádùn nísìn. Ńgbà tó fẹ́ sọdún yìí náà bẹ́ẹ̀ náà tún ni bí tí wàá ṣe fún gbogbo àwọn èèyàn nù ni. Àmọ́ ṣe ṣe kí ọmọ kọ́ kúkú síbì kan kí Mágàjì ó lè máa yí pé báwọn ti ń ṣe yìí bẹ́ẹ̀ ló yẹ káwọn ọmọ ṣe o, kéèyàn ó fún àwọn èèyàn kó ṣàánú àwọn èèyàn, ẹni wọ́n bá lè ṣe bẹ́ẹ̀.
Wal-mustaghfirina
Bẹ́ẹ̀lẹ̀ àṣà. Mágàjì ẹ máa ṣe istigfaru dáadáa, ẹjọ́ pọ̀ o, wọ́n bá ti lóru ẹjọ́ ẹ máa ṣe istigfaru, torí wípé ọ̀pọ̀ ẹlòmíì ń bẹ tọ́já sí pé ń bẹ lábẹ́ olórí kò sì gbọ́dọ̀ bínú, níjọ́ tó bá bínú Ọlọ́run ó bínú.
Insha Allah.
Níṣẹ́ ń bẹ lábẹ́ yẹn, níjọ́ tó bá ti bínú kọ́lá báyìí pé bí lọ́ bá pa níjọ́ kan tó bá ní àwọn yàrá pé bí ń pa mí nì tó bá dá ẹ̀ lówó lọ́wọ́ lónìí tí ó sì sí lóòótọ́ ni òun ni ò sì gbọ́dọ̀ bínú yìí, owó tá a sì fún ni ò sí.
Insha Allah.
Ọ̀nà wo lágbègbà àmọ́ ní stick fáàrù tó bá pọ̀ bírú ẹni bẹ́ẹ̀ bá padà wá bínú Ọlọ́run ni kò ní ní kò ní ní. Ṣèyídà lọ́ọ̀hù Ọlọ́run ní èmi Ọlọ́run fúnra mi mo gbà bẹ́ẹ̀.
شهد الله أنه لا إله إلا هو
La ilaha illa kọ́sọ́bà kan àfẹ́mi Ọlọ́run.
والملائكة
Àwọn màláíkà gbà pé ọ̀sẹ́ nìkan àfẹ́mi.
وأولو العلم قائما بالقسط
Wa ulul ilmi qa'iman bil qist. Àwọn àfa onímọ̀ tí wọ́n dúró déédéé wọ́n máa gbé ọ̀sọ́bà kan àfẹ́mi.
لا إله إلا هو العزيز الحكيم.
Mágàjí tí wọ́n bá lẹ̀ ń bẹ sọ pé ẹ̀sìn.
إن شاء الله.
Òun ni lọ́rọ̀ wí shahida Allahu annahu la ilaha illa huwa. Pé òun Ọlọ́run fún rẹ̀ jẹ́rìí pé ọ̀sọ́ba kan fún un. Àwọn màláíkà ní ọ̀sọ́ba kan fún un. Àwọn onímọ̀ ní ọ̀sọ́ba kan fún un. Ẹni bá wá pé àfẹ́mi ọ̀fẹ́ bá mi wọ̀dì mú àyè mi nù ni èmi Ọlọ́run ọ̀ dà mọ́lẹ̀.
Bàbá Mẹ́gàjí tí gbogbo ẹ bá ní àfẹ̀yìn àfẹ̀yìn gẹ́gẹ́ bí àṣà wa nílọrin tá a bá ń kí àwọn olórí látòrí ọba wa àti Mẹ́gàjí ọwọ́ tá a máa ń jù tá a bá ní ṣéèwù ní túmọ̀ sí pé àfiwọ́ àfiwọ́ àwọn wàá dá padà pé wọ́n wàá ju wọ́n sọ báyìí pé àfọlọ́run àfọlọ́run bẹ́ẹ̀ náà ló ṣe rí ó sì gbọ́dọ̀ níbẹ̀ lọ́kàn yín.
Báwọn bí bàbá ọlọ́wà lọ́lọ́ sí wọn bá gbé bàbá ṣe é wù bàbá wa ṣe báyìí sẹ́rí ṣe èyí tí bàbá ṣe wọn àwa kí wọ́n ṣe sí bàbá dá a padà sọ́dọ̀ Ọlọ́run.
Bàbá ní àfọlọ́run.
Òun ló jí bàbá ọmọ rí ló báwọn. Bàbá wa bá ṣe ní gbogbo njọ wọn ti débẹ̀ láyé Ọlọ́run ló mọ iye Al-Qur'ani tí ń sọ̀kalẹ̀ láàfin wọn ní everyday.
Masha Allah.
Bàbá wa bá lù lọrin wọ́n gbà wọ́n bìlífù àdúà láyé ju gbogbo nǹkan lọ.
Ṣéèfù.
Àdúà ni àdúà ni àdúà ni òun lọ fà á ló fi jásí pé njọ wọn ti débẹ̀ àṣàṣì ará Ìlọrin ń wá ní everyday. Ọlọ́run sì ní kéèyà. Ọdún 10 ni wọ́n bù fún wa. Ọdún 10 ni wọ́n bù fún wa. Ọgbọ̀n báyìí. Ọgbọ̀n ti dé báyìí.
Kò sì tí ì tó a sì ń kà lọ ni.
Ẹsẹ̀ sẹ́wù lẹ́ẹ̀kan náà. Ẹsẹ̀ sẹ́wù lẹ́ẹ̀kan náà.
Ṣéèfù ṣéèfù ṣéèfù.
Ẹsẹ̀ sẹ́wù lẹ́ẹ̀kan náà. Kò sí ní tó jó rí bẹ̀ kọjá pé wọ́n ń dá padà sọ́dọ̀ Ọlọ́run.
Wọ́n dá padà sọ́dọ̀ Ọlọ́run bá a ṣe sọ fún wọn pé àfẹ̀yìn àfẹ̀yìn wọ́n wá ti sọ́dọ̀ Ọlọ́run pé àfọlọ́run àfọlọ́run.
Abẹ́ọlá àwọn lẹ́yìn wa.
Abíọ́lá wọn lẹ́yìn náà wà.
Ẹ̀yin náà máa pé àfọlọ́run.
Ẹ̀yin náà ẹ máa pé àfọlọ́run àfọlọ́run.
Ànábì ní igtanim khamsan qabla khamsi. Ẹ gbìyànjú ẹ ní nǹkan márùn kí nǹkan márùn tó dé.
حياتك قبل موتك
Gbàtọ́ ọba ń bẹ láyé fi nǹkan tí ìgbésí ayé rẹ ṣe dáadáa àdìjọ́ tó kù tó rókù.
وصحتك قبل سقمك.
Tọ́ ọba lálàáfíà lo àlàáfíà rẹ dáadáa, má fi da nǹkan rú, fi tún nǹkan ṣe, fi táyé ṣe, fi tún gbogbo nǹkan ṣe kó tó dijọ́ tí àlàáfíà wọn di fíafíà. Torí kò sẹ́ni tí ń bẹ táìsàn ní padà gbà àlàáfíà lọ́wọ́ ẹ̀.
إن شاء الله. فراغك قبل شغلك
Ìjọ tó ọba aráyè láti ṣe. Gbogbo ibi tá a máa lọ tẹ́lẹ̀ láwa yìí tá a máa lọ tẹ́lẹ̀ ń jọ̀hún, àyè àti lọ gbogbo bẹ̀ ò sí mọ́ lónìí. Àmọ́ tá a ti ṣe ń bẹ̀ lánàá táwọn yẹn bá wá padà wọn ni ah abájá kuma ọdún báyìí ó ṣe nǹkan báyìí fún wa, ọdún báyìí ó ṣe nǹkan báyìí fún wa. Gbogbo wọn náà tó ọba lágbára láti ṣe nǹkan nísìnyí ìjọ tí ò ní sí mọ́. Wàgìnà kà kọ́pùlà fàkìríkà níjọ́ tó ọba lówó lọ́wọ́ tètè fowó òun ṣe dáadáa níjọ́ tó dòlò sí.
وشبابك قبل هرمك.
Tó ọba wà lọ́dọ̀ lu ọ̀dọ́ rẹ dáadáa kó tó di gbogbo de.
Àdìsí kan, àdìsí ẹlẹ́ẹ̀kejì ń pé látẹ̀súlù kọ́dàmá àbùdìn yawmal kìyàmà.
لا تزول عبد يوم القيامة
Tá a bá dé afárá sirati, tá a fẹ́ ga afárá sirati, èèyàn ò ní tì gun afárá yẹn. Ọ̀gbọ́ tó bá ti pé ọ fẹ́ gùn, wọ́n béèrè nǹkan mẹ́rin lọ́wọ́
عن عمره فيما أفناه.
ẹ̀. Wọ́n béèrè lágbájá, ẹ̀mí rẹ tó lò láyé, báwo ló ti lò tó fi kú láyé? Wọ́n béèrè ní tó fi ẹ̀mí rẹ sí. Wọ́n tó ń fi ìgbésí ayé rẹ àti ìgbésí ayé rẹ àtẹ̀mí rẹ, òun fi ń da gbogbo nǹkan rú. Àbíọ́ fún rẹ náà lọ́ọ́ máa jẹ́wọ́ ara rẹ pé iye ẹ̀dá tó parí, iye aláboyún tó yọ oyún inú ẹ̀ ní, ẹni tó báyé rẹ̀ jẹ́ tó fi lọ́lá rẹ̀, ẹni tó ṣe báyìí ńjọ́ tó wà nípò bó ti lò tó ṣe báṣubàṣu rẹ̀, gbogbo ẹ̀ láàbíọ́ kó tó lọ. Bọ́ọ̀ bá rí bí wí òun ní lọ, bọ́ọ̀ bá sì wí tí ọjọ́ tiwa ò ní lọ.
عن عمره فيما أفناه وعن شبابه فيما أبلاه
Kó mbẹ kó mbẹ kó mbẹ kó mbẹ kó mbẹ kíá. Báwo ló ti ṣe ọ̀dọ́ rẹ? Ọmọ yóò kéwú mọ́ni.
وعن ماله من أين اكتسبه وفيما أنفقه.
Èsì ọ́ gba kìíní máa yẹ kìíní fóònù lọ́wọ́ rẹ̀ ná. Èsì ọ́ tó ń ṣe báyìí.
حياكم الله.
Náà
وعن ماله من أين اكتسبه
owó tó ń ní lọ́wọ́ níbo ló ti rí akọ̀bíọ́?
وفيما أنفقه وعن
Ọ̀nà bolo náà sí? Farabalẹ̀ mágàjí, àwa jẹ́rìí ẹ̀ lọ́dọ̀ Ọlọ́run wípé gbogbo ntọ́lọ̀ ń ṣe fún yìí kò sáàmúlùmọ́lá ń bẹ̀. Àwọn kan bẹ tẹ́ ẹ̀ gbọ́dọ̀ kẹ́pín sí wọn pé wọ́n sùgùn owó. Àwọn tó bá jọmọ ọlá, ọlá ni wọ́n ń lò tẹ́lẹ̀. Kò sí ní tán pè lọ́lá, owó máa fowó sin àwọn ọlá ni. Ọ̀pọ̀lọpọ̀ nǹkan wọ́n bùn wọn ni, wọ́n bùn wọn lówó ni, wọ́n bùn wọn lóúnjẹ ni. Ẹ ní délé wọn kẹ́ má bóúnjẹ, ẹ ní dọ́dọ̀ wọn kẹ́ má bówó, tọ́ra àwọn èèyàn ọmọ wa bùn wọn ni. Àbí ẹ̀kọ́ bàbá?
إن شاء الله.
Bẹ́ẹ̀ làwọn ìmáàmù náà. Èèyàn jẹ ìmáàmù odidi gbogbo kúlẹ̀ndé. Ọ̀hún ara mọ́tò ńlá wa ni ha ìmáàmù pé òun náà ti wá gbára, akọ wá gbára, ipò tó wà ní àwọn èèyàn ọmọ bùn wọn ni. Àdúrà àwọn ọmọ tí wọ́n ní, àdúrà àwọn jàmáà mọ́sálásí, àdúrà àwọn jàmáà àdúgbò. Ẹ ọ̀tọ̀dà sáàdì báwọn wọ́n máa fún wa ní nǹkan ni. Ó ti yé báwọn bọ́lọ̀ ń ti ṣe tí wọ́n nù ní bí wọ́n sì ti lò pẹ̀lú dáadáa nù tí wọ́n fi kú mẹ́.
آمين.
Ọlọ́run jẹ́ wọn pẹ́ mẹ́.
آمين. وعن علمه فيما ما عمل فيه.
Irú màtọ́lọ̀ ń fún àwa náà yìí nìyẹn. Á béèrè bó lẹ ti lò.
إن شاء الله.
Òun lèmi náà ń ná fún mágàjì yìí. Níparí ọ̀rọ̀ kí a tó di pé àwọn àfa àwọn sàdúà kí nǹkan fi kíní kan gbá yẹn wọ́n pé ahazin idha kana imkanu wa makiduratu.
أحسن إذا كان إمكانه ومقدرته.
Àtẹ̀mí àti ẹ tá n bẹ́ yà yín tá n gbọ́ ẹ ṣe dáadáa idha kana imkanu.
إمكانه ومقدرته.
Tọ́lọ̀ ń bá ní ẹ ní opportunity tọ́ba wà ń bi iṣẹ́ tó lè dáa fún èèyàn, wọ́n máa lọ́rin tó wà nípò tó gba ọmọ àlọ́rin ẹgbẹ́ rẹ tó ń lè ń gba òkèèrè, ó lè sórí ire bẹ́ẹ̀.
أحسن إذا كان إمكانه
Farabalẹ̀ ọní tọ́ba gbà sípò tọ́ba déyàn tán yóò máa fi gagbága pẹ̀lú rẹ, ìwọ ò fi gagbága pẹ̀lú Ọlọ́run.
ومقدرته
Oríire òní ń bẹ fún ọ ibi kò tọ́ wà tó pe ọmọ ìlú rẹ sí.
ومقدرته.
Ẹlòmíràn wà lè wá àwọn ọmọ ìlú míì, ìlú tí ọmọ ara wọn rí, tí ọmọ bàbá wọn rí, àwọn ní ọmọ àfi sípò ńláńlá, àwọn ọmọ ìlú tiẹ̀ kò ní jẹ́ torí pé kò fẹ́ kí wọ́n ga kó súnmọ́ òun.
ومقدرته.
Yóò wá lè wá àwọn ọmọ Yíbò, yóò máa kó wọn síbẹ̀. Gbogbo ntọ́lọ̀ ń bá ṣe fún ọ, bọ́ ọba ní owó, bọ́ ọba lówó, fowó rẹ gbé ìlú rẹ sókè. Bọ́ ọba níyì, fi iyì rẹ gbé ìlú rẹ sókè.
إذا كان
Bọ́ ọba lókọrẹ, fókọrẹ rẹ bíúdì ìlú rẹ kó kọ̀ wọ́n fi lòkè. Oore tí baba Sheikh Adamu ṣe fún Ìlọrin, wọ́n fi ìmọ̀ wọn àti ntọ́lọ̀ ń fún wọn àti jáde wọn sáyé, wọ́n fi gbé Ìlọrin sókè.
رحمه الله.
Bàbá ló di wípé wọ́n bá kọ tírà, wọ́n wá kọ pé Adam Abdullah. Ebi kò nídìí túláàsì kọ́ ni kó fi Al-Ilory sí náà. Adam Abdullah yóò wá fi kún nísàlẹ̀ pé Al-Ilory. Wọ́n bá gbé tírà délẹ̀ Lárúbáwá, tán bá kà àwọn Lárúbáwá ni ẹ̀ ni wọ́n fi mà wípé ọmọ ìlú kan bẹ tí ń jẹ́ Ìlọrin, ni wọ́n fi mà ní Saudi, náà fi mà ní Egypt, náà fi mà ní Oman, náà fi mà ní Kuwait, náà fi mà ní Morocco, gbogbo bí Sheikh Adamu dé láyé ni wọ́n máa gbé bá pé Abdullah Al-Ilory. Ẹnu gbólóhùn Al-Ilory tó ọmọ Lárúbáwá ń fọ nìyẹn, Sheikh Adamu fi mímọ́ rẹ̀ èébú ìlú ẹ̀.
أحسن إذا كان إمكانه ومقدرته.
Bàbá ọba jẹ́ ẹ̀ta, Ọlọ́run fún wọn ní Ọlọ́run fún wọn látara ìbáàdà àti ìsinlọ́run. Bàbá wa tí wọ́n bí bàbá wa tòní, Ọlọ́run fún wọn ní àsọ̀ṣe.
Wọ́n bá sọ fún Ọlọ́run, wọ́n bá sọ fún nǹkan pé kí nǹkan báyìí ó ṣe yóò ṣe. Ní bàbá wa ti jẹ́ ta gbogbo àfa àtàn bá wọn lògbà náà mà wí pé àṣẹ àfa àlè mi ń bẹ lára wọn.
Insha Allah.
Pé àwọn èso ọba lásán. Káì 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 bàbá wa sórí kàní.
Ṣéèkù.
Ọ̀sọ̀láńgábàsì tó fi dé yàmà ọ̀kárí ayé já ànábì Sùlù, ànábì Sùlù, ànábì Sùlù, ọ̀kárí ayé já ànábì.
Sùlù.
Ọ̀sọ̀láńgábàsì tó fi dé yàmà ọ̀kárí ayé já ànábì Sùlù. Ọlọ́run jáde ibẹ̀ ọlọ́run Muhammad ànábì gbàkí lọ́wọ́ ẹ̀.
Ọkàrí ayé já ànábì Sùlù.
Wàyà sàlùnàkà anzal karnai bọ́lá bẹ́ẹ̀ bá ń kàlù Kùránì lọ́wọ́ bọ́ ọba débi tọ́lọ́hún ti ń sọ̀rọ̀ sórí karnai ni èyí ó sì rántí bàbá wa ti jẹ́ ta kò sí ọgbọ́n tó ọ̀dà tó ní rántí wọn. Gbogbo ntọ́lọ́hún fi ròyìn sùúlù karnai ni tọ̀dọ̀ ti ayé ìgbà náà táyé hidiru lọ́lọ́hún fi ròyìn òun náà lọ bá bàbá wa ti jẹ́ ta mu bí wọ́n ti wá ní gbogbo ẹ̀ tó ní wọ́n fi bíúdì lọ́nìí ni.
Insha Allah.
Wọ́n bá dé lu kan bá a fa kan bá ń bẹ́ ń bẹ́ tọ́fẹ́ ṣe kí nìkan wọn á ti bàbá ìmáàmù tòní wọn á ní mo mú màmú mi lọ́wọ́ bọ́ síbẹ̀.
Adamallahu ayatahu.
Bàbá ìmáàmù tòní wọn á bẹ̀rẹ̀ sí sọ àwọn Lárúbáwá tó jiná. Bàbá sùrùkà náà wà ní tọ́ ó rí báwọn wọlé pé nǹkan ju nǹkan lọ.
Ọ àjòkó ìmáàmù mi ní òkè.
Ìmáàmù ọ̀ àjòkólẹ̀ ìmáàmù mi Alukurani ní ẹni tí ó bá ní mímá jù ní kó ṣáájú òun ìmáàmù mi wá rè
Lọ dáńtọ́.
kọ́ dáńtọ́. Wọ́n fi kíní yẹn ó wá jẹ́ kí àwọn arókèrè ọmọ yìí pé káì nǹkan bẹ yàsẹ́kù bọ̀ọ̀rù bí wọ́n ti lò ó níjọ́ náà òun ni bàbá tòní náà tó ń lò lọ́wọ́ yìí.
Ṣéèkù.
Bàbá yìí náà tó ń fi tọ́lọ̀ ń ṣe fún wọn gbé Ìlọrin tókè wọ́n sì fi ń gbé tóbi. Bẹ́ẹ̀ ni kíkó wa náà ó lò. Bọ́ ọ bá ní ṣe dáadáa torí pé gbogbo ohun tí ń bẹ lọ́wọ́ rẹ̀ ó padà fọ́.
إذا كان
Bọ́ ọ bá rí jẹ́
Ẹni tí orí jẹ.
tọ́ bá rí mu o.
Ẹni tí orí mọ̀.
Ètò bá rí náà fẹ́ni tí ò rí ètò bá rí lò.
Iná fẹ́ni tí orí lò.
Ètò bá ń fẹ́ kólúwa máa kẹ́ ṣe bọ́ yẹ kí wọ́n náà máa kẹ́ ni.
Bó bá rí jẹ fẹ́ni tí orí jẹ.
Mọ̀fádẹ́lì ẹ máa tírẹ́nì ẹ̀ wákà onídìí tírẹ́nì Muhammad Kọ́símù ń bẹ Mákà ní ọjọ́ rí Ọlọ́run ọba ń sọ Kọ́símù ní ẹjọ́ wà ń bì tọ̀ Alhamdulillah.
Bó bá rí mu fẹ́ni tí orí mu. Bó bá rí náà fẹ́ni tí orí náà. Bó bá rí lò fẹ́ni tí orí bó bá fẹ́ k'Olúwa máa kẹ́ ṣèbọ̀ ọ̀nà máa kẹ́ni.
Fẹ́ni tí yóò rí lò bàbá tí ń bẹ wájú Mágàjí wọ́n bẹ́ẹ̀ yẹ Mágàjí ọgbọ́ ṣe bọ́ yẹ kí wọ́n. Ìwọ tó lówó tó ń dá nìkan lówó tọwọ́ bá tán o wọ́n á dá ọ̀ dára rẹ̀.
Bẹ́ẹ̀ni.
Gbogbo owó tó ní òfin ṣe báàrí níjọ́ tó bá tán gbogbo àwọn tí wọ́n ń kí ọ lè wọ́n ní wá kí ọ mọ́ yóò kó wa àtàwọn ìyàwó rẹ̀ àtàwọn ọmọ rẹ̀.
Gbogbo tó wà lọ́wọ́ rẹ̀ ni tó ń ṣe báyìí lórí ẹ̀ tó rẹ̀ bá tán ìwọ àtàwọn ẹbí rẹ̀ nìkan ló kù.
Ìwọ tó lọ́lá tó ń dá nìkan lọ́lá bọ́lá bá tán o wọ́n á dá ọ̀ dára rẹ̀.
Gbogbo láti tẹ́ lọ́wọ́ rẹ̀. Tó lọ́nà bá tán wọ́n dọ̀dára rẹ̀ ni.
Ẹ wo àwọn tí wọ́n jẹ gómìnà lánàá àwọn dànsì ń jọ gómìnà tànà ń jùmọ̀lẹ́ ti pàdé ẹ̀ mà.
Gómìnà àná bọ́lá ti pàdé.
Wọ́n rìn náà yìí pàdé gómìnà tànà wọ́n pàdé ẹ̀dì sí.
Wọ́n pàdé rẹ̀.
Àbẹ́yìn ẹ̀rí ni.
Ibi orí bọ́lá ti rí.
Gbogbo àwọn tí ń bẹ ń bẹ lónìí náà wọ́n bá kú ń bẹ ọjọ́ ló kù iye ọjọ́ ọ̀hún sì ní ọjọ́ wọ́n bá kú ń bẹ tán a lè má pàdé wọn mọ́.
Alẹ́ má pàdé wọn mọ́.
Ọdún 10 wo lè má ba ẹlòmíì pàdé.
Ó di fọ́mánù.
Àbẹ̀yí tó bá tún ní ipò míì tọ́lọ̀ ń bá tún fi sí lókù.
Masha Allah.
Àwọn míì ó tún gbà wọ́n tún gbà wọ́n tún gbà Ọlọ́run nìkan ni òníbi tí ń lọ.
Olúwa mi nìkan ni ò ní kú òní sọlá rẹ̀.
Òun tàná òun ti jẹ́ ẹ̀ta ti jẹ́ ẹ̀rin òun náà ní tún bẹ lónìí.
Òun ní bẹ kí wọ́n tó bí babalá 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 gbogbo wa pátá òun náà ìsúnmọ́ bẹ gbére.
Ee bọ́ba jà fà tó bẹ̀rù Olúwa bàdà ò bá dé ayé àfi ìbú ẹ.
Tó bẹ̀rù Olúwa.
Bọ́ba jà fà tó níbẹ̀rù Ọlọ́run onínàkàlí tí ọ̀dà gbogbo kó wa ló ń kankan lérí. Bọ́ba pàdé lóde àdúrà ọ̀ya gbogbo wọn gbẹ. Ẹni ọba mọ́wó jù ọ̀ya ń gbẹ. Gbogbo nǹkan ló fi ń ṣe ẹ̀.
Gbogbo àbá wọn sáré àgbákò.
Ìjọ tàgbà kò bá dé bá ọ ọmọ sí malẹ̀ báyìí tó ní ríbi dìde ó sì máa jẹrà mọ́lẹ̀ níjọ́ tọ́lọ̀ ń bá ní mo dé.
Gbàtọ́lọ̀ bá gbọ́ mú òní lè gbára rẹ̀ lẹ̀ mọ́.
Bọ́ọ̀bá jó lórí tó bẹ̀rù Olúwa bàdà ò bá dé wọ́n á fi kún fún ẹ.
Wọ́n fi kún fún mi.
Gbogbo ntẹ́ ni o ẹ fi ṣe kẹ́nìyàn o ọba Olúwa yóò máa ṣe kẹ́yìn e ọba Olúwa yóò máa ṣe kẹ́yìn e.
Ọba Ṣe kẹ́
Mágàjí tápà, owó lọ́ba ní o, ẹ fi ṣe ká ènìyàn. Ọlá lọ́ba ní.
Ẹ fi ṣe kẹ́ ènìyàn.
Iyì lọ́ba ní.
Ẹ fi ṣe kẹ́ ènìyàn o.
Ọ̀rọ̀ lọ́ba ní.
Ẹ fi ṣe kẹ́ ènìyàn.
Ìmọ̀ràn lẹ́bá ní.
Ẹ fi ṣe kẹ́ ènìyàn.
Ìkúnwọ́ lẹ́bá ní o, ẹ fi ṣe ká ènìyàn o. Ọba Olúwa yóò máa ṣe kẹ́yìn. Ọba Olúwa yóò máa ṣe kẹ́yìn. Ọba Olúwa
yóò máa ṣe kẹ́yìn.
Mágàjí kan bẹ ẹ ní dákọ̀lú ọ̀ wọ́n fi bó láṣìírí gbogbo wà tó jẹ mágàjí, ọ̀dà inú lérú ni, ọ̀dà àdúgbò rú kò tó gbogbo ẹ̀, ó sì ní agbára.
Ẹ̀yẹ́kùnmọ̀.
Ẹni wọ́n bá sọ̀rọ̀ wájú rẹ̀ ò ní dọ̀là. Gbogbo wa tó bá fẹ́ béèrè nǹkan lọ́wọ́ ẹ̀ ń ò rí ibi súnmọ́. Ẹ wo bàbá wa bá lọ́rùn yìí nìsín, kò sí ẹni tí ó wí pé kọ́dà àwọn ọmọ iléèwé àwọn kéèké yìí, bàbá ó sì jáde sí wọn, bàbá bá wọn ya fọ́tò, kò síjọ́ tí àwọn tó bùn wọn lówó. Mágàjí tá a wí yìí ò ṣe súnmọ́, ó kálukú lè súnmọ́. Ńgbọ̀ yá tọ́lọ́ ń ṣe bí ó ti ṣe, yọ sọ̀kalẹ̀ lérí kíní stẹ́ẹ̀pù rẹ̀ ló yín lẹ́sẹ̀, ọwọ́ adẹni tí ò rí bi dìde mọ́, ọwọ́ lò ó bẹ́ẹ̀ láì dìde kú olójú kan ní ọdún 3. Fúnra ẹ̀ ní wá ń pe àwọn èèyàn wípé òun ọ̀rẹ́ nìkan wá kí o, ẹnìkan wá ní àwọn ní wá kí yín o, òun kálukú ń sọ wípé àwọn lè dọ́dọ̀ yín kẹ́ tó tà wọn láṣẹ. Wọ́n ní à ó burú nǹkan wọn yìí ti lò ó mọ́ nígbà tí nǹkan tán tí ò sí nǹkan kan mọ́. Bọ́ ọba ti ní ọ̀sẹ́ nìkan, ọba tó kú ọ yọjú.
Tó bá ní òsẹ́nìkan tó lè mú ọ, kò sẹ́nìkan tí pàdé kan ọba tó dá ọ tó lè mú ọ ló sì yọjú sí ọ.
Mágàjí yìí dáa púpọ̀.
Mágàjí tápà àwọn dá púpọ̀.
Bí ọba ṣe bẹ́ẹ̀ mi fẹ́ wá rú nǹkan báyìí.
Àtàyè ṣe kò sáyè lọ́jọ́ òní kan.
Ebi tí n bá tiẹ̀ ti ní rí ọ̀rọ̀ òdodo sọ yìí ni wa.
Àyàkùnmọ́lá.
Àmọ́ mágàjí dáa púpọ̀.
Insha Allah.
Ah, mágàjí dáa púpọ̀.
Gan.
Mágàjí dáa púpọ̀. Eléyìí tí mo ṣe ń wà sí i.
Èyí táwọn àlùfáà wa ṣe ń wà sí i.
Kí mágàjí ó lè máa wípé òun ò tí ì ṣe nǹkan kan o.
Mágàjí kẹ́lẹ́ máa gbọ́ ẹ̀ tí ṣe kankan.
Ó tún kù tẹ́ ṣe o.
Ó kù tẹ́sẹ̀.
Bẹ́ẹ̀ tí ń ṣe ni ẹ máa ṣe o.
Bẹ́ẹ̀ tí ń ṣe ènìyàn máa ṣe o.
Ìparí ẹ̀ níparí ẹ̀.
Níparí ẹ̀.
Ìyá tó bí yín rè.
Àwọn ìyá wa àgbà tí wọ́n bí yín rè.
Ẹ ti ń tọ́jú ìyá.
Ẹ ti ń tọ́jú ìyá.
Ẹ tún tọ́jú wọn sí o.
Ẹ tún tọ́jú wọn sí o. Mágàjí ṣe gbọ́.
Ẹ tún tọ́jú ìyá sí o.
Ẹ tọ́jú ìyá wa sí i.
Ìyá ló dàbí ọmọ èké yìí.
Ìyá aládàbí ọmọ gè yìí.
Gbogbo ìgbà nìyá ẹ̀rín ni.
Ẹ̀rín ni gbàtí ìyá ní dùnú lára.
Ọlọ́run ò ní sọ ìbànújẹ́ sínú rẹ̀.
Ọlọ́run ní sọ ìbànújẹ́ sínú
Torí ìyá yìí ọmọ akéwù tèmi ni.
Ìyá wa yìí ọmọ kéwù bàbá wa gba táyé ṣe ni.
Jákèmọ́lẹ̀ àtòkè àǹdí ẹ̀ bó ṣe jìnnà tó yìí náà ni wọ́n ti wá sí Jákèmọ́lẹ̀ ní everyday.
Everyday ẹ wọ́n sọ̀rọ̀ bàbá wa táyé ṣe.
Yẹn sẹ́yìn rọwọ́ tọ́jú la njọ́ tí ìyá ọlọ́mọ ká ìyá wa bá mi pé ìyá bá bú ẹkún mu ní a mo ní àpàdé eré kọ̀tà burú ẹ máa lọ oúnjẹ ọmọ jẹ́nu ẹ ti jẹ tọkọ tọmọ lókùn tẹ̀ jẹ.
Ọmọ lókùn tẹ̀ ń jẹ.
Ẹ tún mójútó wọn sí.
Ẹ mójútó wọn.
Àwọn ìyàwó rẹ̀.
Àwọn ìyá wa lọ́dọ̀dẹ̀ bàbá Mágàjí rè.
Gbogbo wọn kò sẹ́ni tí ó rí wọn tí ò ní rọ́wọ́ lára wọn.
Kò sẹ́ni tí ò ní wọn tí ò ní àpẹẹrẹ lára wọn.
Ẹ tún tọ́jú wọn sí.
Ẹ tọ́jú wọn sí.
Wọ́n ti lọ Mákà.
Wọ́n ti lọ Mákà.
Wọ́n ń lo mọ́tò.
Wọ́n ń lo mọ́tò.
Wọ́n ń gbádùn.
Wọ́n ń gbádùn.
Ara sàárà nù.
Ara sàárà ni.
Àwọn ọmọ.
Àwọn ọmọ.
Ẹ tọ́jú wọn dáadáa.
Ẹ tọ́jú àwọn ọmọ yín dáadáa.
Wọ́n àwọn tó bí ẹ̀yin tọ́jú ẹ̀yin lẹ fi dépò. Kò sẹ́ni tí ó fi wèrè jẹ Mágàjí.
Kò sẹ́ni tí ó fi wèrè àbọ̀ àsínwín jẹ Mágàjí.
Abẹ́ni tó ti pẹ́ lẹ́kọ̀ọ́ tó ti fa igbó tí yẹ ti dàrú.
Abẹ́ni tí kò
Àwọn kan máa fa irú bá ti jòkó yìí nísìn. A ti rí àwọn ẹgbẹ́ rẹ̀ àwọn amúgbó. Àwọn kan máa ní ẹ Màgájú bàbá bàbá Mágàjí. Wàhálì bàbá wọn ò ní jẹ́ agbádùn. Mágàjí náà ṣe ó wà ó wà ó wà ó wà gbà bẹ́ẹ̀ efi ọmọ lọ ni. O ti yé ba kò sẹ́ni tí ó fi rí òun jẹ Mágàjí ńlẹ̀ yìí. Àyè fi Mágàjí àyè fa amúgbó jẹ oyè ńlọrin.
Mágàjí ńlọrin kì í sọyè kankan tá a lè jẹ́ ńlọrin.
A sì lè fo lè jẹ́.
A sì lè fi olè jẹ́ oyè ńlọrin.
A sì ní fo onírọ́ jẹ́.
A sì ní fonírọ́ jẹ́ ńlọrin.
Àwọn tó bí ni wọ́n tírénì yín torí kẹ́ ẹ lè bá dáàyè àwọn lónìí òun ló ti sẹ̀ yìí. Ẹ̀yin lè tírénì ọmọ káwọn ọmọ náà ó ṣe é pè lọ́mọ tó bá di lọ́la. Bẹ́ẹ̀ bá rọ́jú gbọ́ wá sí ẹ sì máa rọ́jú ló wá sí.
Bẹ́ẹ̀ bá rọ́jú gbọ́ wá sí ẹ sì máa rọ́jú ló wá sí.
Bẹ́ẹ̀ bá rọ́jú gbọ́ wá sí ẹ sì máa rọ́jú ló wá sí. Bẹ́ẹ̀ bá rọ́jú gbọ́
wá sí ẹ sì máa rọ́jú ló wá sí.
Àìwí òsì àìgbọ́bùsẹ̀ àgbọ̀mọ́gbà lókù tí ó jẹ̀ga, àgbọ̀mọ́gbà lókù tí ó jẹ̀ga, àìwí òsì àìgbọ́ òsì o.
Àgbọ̀mọ̀gbà ní òkú tí ó jẹ̀ ká.
Àgbọ̀mọ́gbà lókù. Ó tún pé kálírálì jánà lájàsí lábí ṣe wá sí kálírálì jánà lájàsí o, a ò ní jà tẹ́lẹ̀ tẹ́lẹ̀ rí o, kálírálì jánà lájàsí, a ò ní jà tẹ́lẹ̀ tẹ́lẹ̀ rí o.
Kàlera líjànà làjà sí.
Ayé rí mi tán, ayé màá mi o, èyí wọ́n fẹ́ kí wọ́n mọ̀ mí, wọ́n mọ̀ mí, káyé ọmọ mi, káyé orí mi, káyé orí mi, kí wọ́n mọ̀ mí. Wọ́n máa pe jákèmálì lọ́tún, jákèmálì ló sí, àmọ́ jákèmá, àjẹgínní, ànípa àfẹ́ lè rìn bò mí, báwa bá ń rìn bò mí, eléyìí wọ́n máa pe jákèmá tọ̀ wọ́n máa, wọ́n wá ń kíkò síbẹ̀, máa wá pé ayé rí mi tán, káyé orí mi, káyé ọmọ mi, káyé ọmọ mi, káyé orí mi, ayé rí mi tán o, ayé màá mi o, Ọlọ́run là mí lọ́wọ́ ayé, ayé rí mi tán, ayé màá mi o, kọ́ lọ́run. Ayé rí mi tán, Ọlọ́run là mí, ayakumula, ayé rí mi tán o, ayé màá mi o. Bàbá Magají Ajégúnlẹ̀ rí, ẹ dákun jàmá, bàbá wa Magají Ajégúnlẹ̀ wọ́n ti mú owó dé yà yìí.
Bàbá Magají Ajégúnlẹ̀.
Ó ti wá sí ti dúró báwọn.
Wá sí ti dúró báwọn.
Wá sí ti dúró bàbá wa.